Ẹ kú àárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ kú dédé ìwòyí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ mọ̀ pé mi ti di àgbọ̀jẹ̀ nínú iṣẹ́ tokótòbò yìí. Mi ì fẹ́ máa yàtọ̀ sí pé tó bá necessary, mi ì fẹ́ sábà máa jáde wá máa ṣe show yẹyẹyẹ. Mo ní other things tí mò ń ṣe. Mo dẹ̀ sọ fún yín pé mo ní my hands are tied. Mo ní iṣẹ́ tí mò ń ṣe. Mo ní irú ìsìn mo ṣì wà ní leave, ó sì di Monday kí n tó resume. So yàtọ̀ sí tó bá wà important, ẹ máa máa rí mi tí mo máa máa bọ́ síta. Àbúrò mi, mo rí fídíò tó send sí mi. I'm going to talk about it, but later. Later ni màá deal pẹ̀lú ẹ̀. But láàárọ̀ yìí, nǹkan táwọn èèyàn call attention mi sí ni mo fẹ́ ṣe. Mo ní fùrọ̀ amókóle, ògùn amókóle ni fùrọ̀ jẹ́. Kì wá ń ṣe gbogbo fùrọ̀. Ṣé mọ̀ pé mo kọ̀ maybe short, maybe slightly mo sọ̀rọ̀ nípa fùrọ̀ ní show tí mo ṣe kọjá, but mi ò really, mi ò sọ kò really deep dáadáa. This is gonna be a short one, a very quick show. But tí máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi lè dàbí, ó lè sound funny, but it's the truth. Mo sọ níjọ́ yẹn, mo ní gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe fùrọ̀, mo ní mi ní kẹ́ má ṣe fùrọ̀, but ẹ make sure pé fùrọ̀ tẹ́ fẹ́ ṣe, torí ẹ̀ tó bá lọ ṣe fùrọ̀ tó o bá fi exercise kún, fùrọ̀ ẹ useless, nítorí pé aleko ni fùrọ̀ jẹ́ fún ọkùnrin. And fùrọ̀ wà bí fùrọ̀ máa ń counterbalance pelvic floor ni. So tí fùrọ̀ ẹ bá short, tí ò dẹ̀ firm, bóyá ẹ̀yin tẹ́ máa ń ní fùrọ̀ tó máa ń pẹrẹbẹ, tẹ́ ẹ̀ tún lè ṣe exercise tó máa shoot ẹ̀ síta, tẹ́ fi pé kẹ́ lọ ṣe fùrọ̀ kẹ́ gbé síta, tó o bá lọ ṣe fùrọ̀, tí fùrọ̀ ẹ bá rọ̀ jù, kò lè achieve nǹkan tó yẹ kó achieve lórí okó. Gbogbo àwọn tó bá ti ní fùrọ̀ tó short tó dẹ̀ weak, wọn kì í sábà mú kó dó, wọn kì í wà useful fún okó. So tó bá lọ ṣe fùrọ̀, ó ń láti fi exercise gbé lẹ́gbẹ̀ẹ́. Kí ni exercise tó fẹ́ fi gbé lẹ́gbẹ̀ẹ́? Ni wípé fùrọ̀ ẹ ń láti wà firm kó tó lè make sense láti lè gba okó dúró, kó tó lè make sense láti wúlò fokó. Fùrọ̀ ẹ ń láti wà firm. Tó o bá jẹ́ ẹni tó pẹlẹbẹ, ẹ rí i pé àwọn bọ̀bọ̀ tó máa ń ṣe training fún àwọn ní South Africa, tó máa ń teach àwọn tó máa ẹ rí i pé wọ́n máa ń concentrate lórí fùrọ̀. Kò sí nǹkan méjì. Tó bá jẹ́ ẹni tó pẹlẹbẹ, ó ń láti lè lọ ṣe exercise tó máa shoot out fùrọ̀ ẹ díẹ̀, tó dẹ̀ máa wà firm, nítorí pé tí fùrọ̀ ẹ bá ti weak, tó dẹ̀ rọ̀, tó tí fùrọ̀ ẹ bá short, tó ti pẹlẹbẹ jù, tí ò dẹ̀ firm àbí tó weak, which is wọ́n describe as short and weak, tí fùrọ̀ ẹ bá ti weak tó dẹ̀ short, pelvic floor ẹ náà, tendency pé kí pelvic floor ẹ tó máa gba okó dúró kó weak, kó short, òun náà wà, ó máa wà ń bẹ̀. So tó bá ti ní fùrọ̀, fùrọ̀ ẹ láti lè firm, ó láti lè ṣe, even kó lọ ṣe fùrọ̀, pàápàá ẹ̀yin tẹ́ lọ ṣe artificial fùrọ̀, tẹ́ máa gbọ̀n dí, kò lè ṣe rí ibi wíwò yẹn nìkan. Ibi tí fùrọ̀ yín dé ni pé kó mú okó le. But when it comes to eré gangan, pé kéèyàn wípé sexual health, pé kéèyàn wà lórí pápá kó dóra wọn, fùrọ̀ yín ò lè wúlò. Fùrọ̀ tí ò bá ti firm débi wípé wọ́n lè, tí fùrọ̀ bá firm, á lè mú okó dúró, á lè sustain okó, because fùrọ̀ tó bá firm, tó ní muscle, your glute muscle, which is glutes tes, your glute muscle ó ní láti wà firm débi pé tí o bá pa òbò mọ́ okó, your glute muscle á lè counterbalance, á lè fún pelvic floor ẹ ní weight tó máa lè gbé okó dúró. Tí fùrọ̀ ẹ ò bá ti firm, tí fùrọ̀ ẹ bá ti short, tó bá ti weak, tí ò shoot out, kó weak débi pé o lè fi pa ojú òbò mọ́ okó, fùrọ̀ ẹ ò make sense. Fùrọ̀ ẹ ò make glute ẹ, your glute muscle kò make sense tí ó bá ti weak, tó dẹ̀ ti short. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ nídìí pẹlẹbẹ, tẹ́ ẹ nídìí pẹlẹbẹ, tí ẹ pé ẹ dẹ̀ try láti lọ ṣe exercise láti shoot out fùrọ̀ yín díẹ̀ síta kó dẹ̀ firm, kó ẹ pé tó wọ́n bá ń doyin, nítorí pé tí fùrọ̀ ẹ bá shoot out síta, tí okó bá wọnú òbò ẹ, ó ní bí o bá bó ṣe lè control fùrọ̀ ẹ lẹ́yìn tí ẹni tó ń dó ẹ lọ́wọ́ máa mọ̀ wípé o ti fi fùrọ̀, o ti fi firm okó yẹn mọ́nú òbò ẹ. Bẹ́ẹ̀ tí fùrọ̀ ẹ bá ti weak, Tí fùrọ̀ ẹ ò bá ti ní muscle, tí muscle ẹ bá ti weak nídìí fùrọ̀, o ò lè sustain okó. Ẹni tó ń dún ẹ gan ò lè gbádùn nǹkan tó ń ṣe. So gbogbo èyí tẹ ló ń ṣe fùrọ̀, fùrọ̀ rírọ̀, tí fùrọ̀ bá ti rọ̀ jù, kò sí nǹkan tó fẹ́ ṣe fókó. Ojú nìkan náà máa fi do, tó dẹ̀ máa jẹ́ kókó le. Bọ̀ nígbà tí ọkùnrin bá dé orí ẹ̀ gangan, á mọ̀ pé kò ní wúlò, nítorí pé in tó ń sustain, in tó ń counterbalance, in tó ń fún pelvic floor ní agbára, òun ni bó o ṣe lè tighten fùrọ̀ ẹ, bó o ṣe lè fi fùrọ̀ control kó. So Ọlọ́run tó dá nǹkan sí ara, gbogbo nǹkan tọ́lọ́run dá sára ni iṣẹ́ wà fún. So in tó ń control, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lè máa mọ nǹkan tí mò ń sọ ìbọn ẹ lọ́ka. Nǹkan tó ń control okó nínú òbò obìnrin, nǹkan tó lè mú ọkùnrin feel wípé àwọn ń dóbò lọ́wọ́, òun ni bí obìnrin bá ṣe fi fùrọ̀ control okó tó wà nínú òbò ẹ̀. Báwo la ṣe ń fi fùrọ̀ control okó? Fùrọ̀ tí ò bá ti ní kìmí, fùrọ̀ tí glute ẹ bá ti weak, tí muscle ẹ bá weak, fùrọ̀ tí ó bá ti short, fùrọ̀ tí ò bá ti firm, fùrọ̀ tí iṣu tó wà ní fùrọ̀ ẹ bá ti weak, kò lè control okó tó wà nínú òbò. There is tendency pé ọkùnrin tó ń gbádùn yẹn á máa wò pé baby yìí ṣe fùrọ̀, á máa wò pé baby yìí ṣe pé kinní kan, ṣùgbọ́n nǹkan tó yẹ kó máa feel nínú òbò yẹn kò ní feel ẹ̀, because fùrọ̀ tó jẹ́ counterbalance fún pelvic floor kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. So tí fùrọ̀ bá wà ní, tí okó bá wà nínú òbò, fùrọ̀ láti máa ṣiṣẹ́ láti máa support pelvic floor tí okó jókòó sí. So fùrọ̀ tí ẹ̀ dẹ̀ ṣe exercise fún, fùrọ̀ tó rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, fùrọ̀ tó rọ̀ pátápátá, fùrọ̀ tó kàn jẹ́ pé kàn ṣó kó máa ṣe ṣèdí gbẹngbẹ gẹ́gẹ́ gbà gbà gbà, kó kàn máa jùdí sókè, ó useless, kò ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ yẹn. Fùrọ̀ tó máa ṣiṣẹ́ yẹn, tó bá jùdí gan, ìdí yẹn ò ní gbọ̀n, ó máa firm ni. Bọ̀bọ̀ tó máa ń train àwọn South Africans yẹn, tí ó máa ń train àwọn girls yẹn, ìjọ́ wo lẹ rí fùrọ̀ àwọn ọmọ yẹn tó gbọ̀n? Ẹ rí pé fùrọ̀ yẹn máa yọ síta bí iṣu ni. Ẹ lè rí tó máa gbọ̀n. Fùrọ̀ tó máa ṣiṣẹ́ okó, fùrọ̀ tí okó máa wà nínú òbò tó máa gbádùn ẹ̀ pé yes, mò ń dóbò lọ́wọ́, á jẹ́ fùrọ̀ tó ń peṣẹ́ fún pelvic floor. Fùrọ̀ òde lè peṣẹ́ fún pelvic floor tí ò bá firm. Fùrọ̀ ò lè peṣẹ́ fún pelvic floor tí ò bá tí kò bá tó bá weak. Fùrọ̀ tó weak, òun ni fùrọ̀ tó ń gbọ̀n. Fùrọ̀ tó weak, tí fùrọ̀ bá dúró dáadáa, tó bá dú ẹ látẹ̀yìn gan, tó bá gbà sókè, á máa ta ọwọ́, á máa ta pọ́n. Kò ní wọn, ọ̀tọ̀ ni kí wọ́n gbá fùrọ̀ sókè kókò ṣe gbẹ̀rẹ̀, ọ̀tọ̀ ni kó gbá fùrọ̀ sókè kí gbogbo muscle yẹn kó ṣe púm sókè, tẹ́ máa mọ̀. Àwọn fùrọ̀ tó ti jẹ exercise, àwọn fùrọ̀ tó le, àwọn fùrọ̀ tó strong, kì í ṣe pé àmì àwọn fùrọ̀ tó firm, àwọn fùrọ̀ tó short, àwọn fùrọ̀ tí ò weak ni. Fùrọ̀ tó bá weak, okó tó bá ń do ọkùnrin yẹn máa fi pé òun nìkan lòun ń ṣiṣẹ́. Even kò má respond tó bá ń do ẹ látòkè, tó bá ń do ẹ látilẹ̀, kò má respond, kó jẹ́ fùrọ̀ ẹnìkan ló fi ń respond. Ó ò dẹ̀ lè ní agbára yẹn, ò lè sí lára fùrọ̀ yẹn láti respond tí ò bá dé ibi tó yẹ kó dé. Tí glute muscle ẹ tí ò bá débi, tí ò bá firm, kò dẹ̀ lè dédé firm tó o bá ṣerú àwọn nǹkan tí man tó wá láti South Africa tó máa ń train àwọn kinní yẹn, tó o bá ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ní fùrọ̀ pẹlẹbẹ, ẹ wúlò fún doggy, ẹ wúlò fún doggy. Ẹ ní láti padà kẹ́ ẹ lọ jẹ́ kí fùrọ̀ yín kó shoot out díẹ̀. Ó ní bó ṣe ń ṣe tó máa shoot out. Kò dìgbà tó bá lọ. Gbogbo àwọn tó lọ ń kó ọ̀rá sí fùrọ̀ yẹn, ìran ojú nìkan ló wà fún. Àwọn yẹn wà láti pèsè fọkùnrin kí okó ọkùnrin le, but when it comes to okó dídó, wọn ò lè help pelvic floor because wọn ò firm. Wọn ò lè help pelvic floor, wọn ò lè counterbalance pelvic floor, nítorí wípé nǹkan tó yẹ wọn ò ní agbára, wọn ò lè support pelvic floor tó bá ń dó wọn lọ́wọ́. Irú àwọn fùrọ̀ yẹn, tí òbó bá fẹ̀, kò lè support okó débi wípé ẹni tó ń dóbò yẹn ò ní feel pé òbò yẹn fẹ̀, torí pé tí fùrọ̀ ẹ bá firm, tí ò weak, tí ò short, tó kó bá wọnú ẹ̀, ibi bó ṣe máa balẹ̀ kò ní kọlẹ̀ déédéé. Fùrọ̀ yẹn máa serve as a guide, as a balance fún pelvic floor láti lift pelvic floor ẹ sókè. Fùrọ̀ yẹn máa serve láti lè, àwọn doctors tó bá wà níbí báyìí, ẹ lè counter mi o, ẹ bá fi pé mò ń sọ rubbish o. Fùrọ̀ ẹ máa ó máa wà, tí fùrọ̀ ẹ bá firm, tó bá firm, tó dẹ̀ tí kò short, tí okó bá ti wọnú òbò, fùrọ̀ yẹn máa serve bíi, ó máa dàbí ìgbà téèyàn fẹ́ bọ́ sí o, téèyàn fẹ́ jump.
Látòrí òkè tó fẹ́ jump sílẹ̀ lẹ̀, ṣùgbọ́n tó tún wá pad gbogbo lẹ́lẹ̀ wípé kó má forí gbálẹ̀, tó tún wá pad gbogbo lẹ́lẹ̀ dípé ibi tó máa jump sí, ibi tí foam ti wà, ibi tí gbogbo ẹ̀ ti wà. Bẹ́ẹ̀ ni fùrọ̀ ṣe máa ń rí. Fùrọ̀ tó ti bẹ́ẹ̀ ni glute muscle, ẹ má jẹ́ kí n sọ, bẹ́ẹ̀ ni glute muscle ṣe máa ń rí tó bá ń dó òbò lọ́wọ́. Glute muscle ẹni tó yẹ pé ibi tó yẹ kó wà tí ò short, tó dẹ̀ firm, irú àwọn glute muscle yẹn tó bá ń dó òbò lọ́wọ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Á stand as a counterbalance, á balance, á lift weight pelvic floor yẹn, á lift ẹ̀ sókè, á jẹ́ kó lè pàdé okó lókè dáadáa. Bẹ̀ṣẹ̀ rí gbogbo àwọn fùrọ̀ tí wọ́n ń ṣe tí ń bá rí mi, nǹkan tí mò ń sọ lánàá, mo wá elucidate, mo wá explain ẹ̀ fún yín dáadáa ni. Àwọn fùrọ̀ tó ń ṣe tó ń lọ àdìmọ́ fùrọ̀ yẹn, ó dáa fún ojú, ó dáa kí ọkùnrin rí kó ní ha, fùrọ̀ rèé. But ó tó o bá ti support ẹ̀ with a butt exercise tó máa jẹ́ kó firm, kò wúlò lórí okó, kò lè sustain pelvic floor, kò lè help pelvic floor. I'm telling you, ìran nìkan ló máa wà fún. So nígbà tó bá tí o bá help fùrọ̀ ẹ tó firm, tó bá ń dú ẹ lọ́wọ́, ó máa help okó tí wọ́n ń dú ẹ, á help òbò, á shoot pelvic floor, á shoot ẹ sókè, á lè jẹ́ kí wọ́n rí ẹ dó dáadáa. Ẹni tó dẹ̀ ń dú ẹ á máa feel nǹkan kan nísàlẹ̀, nítorí pé the firmness of your fùrọ̀, ó máa feel ẹ̀ nínú òbò ẹ, torí bó ṣe máa ṣe, torí pé fùrọ̀ ẹ wà firm, gbogbo bó bá ṣe gbá ìdí báyìí, á máa feel àwọn glute muscle yẹn nínú, á máa feel bí fùrọ̀ ẹ ṣe wà firm. Ẹni tó ń dún á máa feel ẹ̀ nínú. Bẹ́ẹ̀ tí fùrọ̀ bá rí pọ̀tọ̀pọ̀tọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀, tí kò tí pelvic floor náà máa weak ni, ìyẹn náà ò ní lè ṣe nǹkan tó yẹ kó ṣe. Òun lè máa fi ní òbó fẹ̀ ẹ kìíní kan fẹ̀. Tí fùrọ̀ bá firm, ẹ ní fìpó bò fẹ̀, torí gbogbo move sí obìnrin bá move nílẹ̀, ẹ máa feel that firmness nínú òbò ẹ tí fùrọ̀ bá firm. So and àwọn fùrọ̀ kan wà kò dé ṣe rí, ẹ lè get ẹ. Tẹ bá lọ ṣe fùrọ̀ gan, ẹ máa ní láti lọ ṣe exercise kí fùrọ̀ yín lè firm. Ó lè fi pé àwọn tí wọ́n lọ ṣe kíní gastro or kíní kan yẹn, tí wọn ò bá lọ ṣe, wọn ò kí ń yàtọ̀. Ẹ kàn máa mọ̀ pé wọ́n tírín sí, ṣùgbọ́n ẹ máa mọ̀ pé àwọn eléyìí tí tó bá lọ ṣe, wọn ò ní rí lines lójú ẹ, gbogbo ibi tí nǹkan tó fá lára ẹ, wọn ò ní rí, wọn ò ní rí. So tí fùrọ̀ bá ti fẹ́ fùrọ̀ tó dẹ̀ natural, ó ní bó ṣe máa ń ṣe lára okó. Ṣe rí tí fùrọ̀ bá ti smooth jù, tí fùrọ̀, àwọn nǹkan kan wà tẹ́ pé àwọn ọkùnrin máa ń look out fún lára obìnrin tẹ́ ẹ mọ̀. Tí fùrọ̀ bá ti smooth jù, kò make sense. Ṣe rí àwọn line ti gbẹ̀rẹ̀bí bẹ́ẹ̀, kò ṣe gbẹ̀rẹ̀bí tó ti bara jẹ́ o, àwọn line yẹn ó ní nǹkan tó ń ṣe lára okó ọkùnrin, nítorí pé tó bá jẹ́ fùrọ̀ tó firm, tí obìnrin, excuse me, tóbìnrin dẹ̀ wá pupa, tó wá ń do látẹ̀yìn, ẹ máa rí, ẹ ní láti béèrè lọ́wọ́ àwọn ọkùnrin tó bá ń dóró àwọn obìnrin yẹn bó ṣe máa ń wà beautiful nígbà tí obìnrin bá wà aroused tán. Tí obìnrin bá wà aroused tán, tẹ́ pé gbogbo ẹ̀jẹ̀ ti circulate lọ síbi tó yẹ kó circulate, skin wọn, nǹkan míì máa ń yàtọ̀. Àwọn fùrọ̀ wọn yẹn máa lé téńté ní tó bá ń dó wọn látẹ̀yìn. Tó bá fi ọwọ́ sí bu ojú òbò wọn báyìí, á dàbí ni pé wọ́n bu ojú òbò màlúù ni. Tí obìnrin tó bá ti wà aroused tán, tó bá rí ojú òbò wọn máa shoot out. So gbogbo nǹkan ara wọn, ọmú wọn gan, orí kókó ọmú wọn náà máa shoot out, ó máa ràn lẹ̀. Ojú òbò wọn máa ràn bí ìgbà tí òbò fẹ́ fẹ̀ lẹ̀ kí ọmọ jáde ńbẹ̀, ó máa ràn jáde. Fùrọ̀ wọn, èyí tó bá ní kíni line gbẹ̀rẹ̀bí yẹn, lines yẹn máa wà níbi fùrọ̀ ẹ̀. Ẹ lọ wò dáadáa, lines yẹn máa jáde. Fùrọ̀ yẹn wá dàbẹ́ ni pé ó lé téńté. So ẹni tó ń dó òbò, tó ń do látẹ̀yìn, I'm talking about àwọn natural fùrọ̀, mi ò talk about àwọn fùrọ̀ tí wọ́n ti kó oríṣiríṣi sí o. Orí kókó ọyún ọmú gan, ó máa shoot out, tó máa wá máa pọ́n rororororo. Èyí tó bá ní idọ̀ yẹn, ó lè ibi ojú òbò yẹn lè change. Ibi tó bá ṣe ojú òbò yẹn, ó lè change sí bí dark pink or dark blue. Bó ṣe máa rí nìyẹn. So gbogbo iwájú òbò yẹn máa wá, ó máa shoot out báyìí fún obìnrin tó bá wà aroused, tó ti wà aroused, tí ara ẹ ti wà, tó ti wà ọ́ níta, ara ẹ ti move, tó ti ready láti dóko. So ìwọ tó o bá, there is this confidence tó máa ní tí fùrọ̀ ẹ bá, tí o bá firm, ó máa wá naturally ni, kò ṣe wọ́n ló, because ara ẹ máa sọ pé òun ti ready láti, ó máa ready láti gba oko.
Tí okó bá dẹ̀ wọnú fùrọ̀ tó wà firm, ní fùrọ̀ tó jẹ́ pé bó ṣe yẹ kó rí, tí glute ẹ̀ wà firm, tó kó bá wọnú ẹ̀, ó ní bí okó yẹn ṣe máa bounce nínú ẹ̀ kó tó máa ṣiṣẹ́. Ó yàtọ̀ sí tí fùrọ̀ bá ti darálẹ̀, pelvic floor náà máa darálẹ̀ ni. Tí fùrọ̀ bá ti darálẹ̀, bí irú àwọn fùrọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ tẹ́ ń rí tó máa ní ṣẹ̀dí bẹ́ẹ̀ kẹ́kẹ́ tó máa rí pọ̀tọ̀pọ̀tọ̀, pelvic floor inú òbò náà máa darálẹ̀ ni. Honestly, tí fùrọ̀ bá ti darálẹ̀, if pelvic floor máa darálẹ̀, nítorí pé fùrọ̀ tó firm, tó dẹ̀ yẹ tó dúró re, tí glute ẹ̀ firm, àwọn ló máa ń counterbalance the pelvic floor. So tí fùrọ̀ bá ti darálẹ̀, pelvic floor máa darálẹ̀. Bẹ́ẹ̀ bá fi okó sínú ilé, okó yẹn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra kí ọkùnrin jẹ́ akíkanjú, nítorí fùrọ̀ ti darálẹ̀, okó yẹn ò ní ríbi sinmi lé. Òun ló máa ń fà á nígbà míì tí ọkùnrin máa wọnú òbò obìnrin, tó bá jáde, tó yẹ pé tó bá máa fi thrust lẹ́ẹ̀mejì, wọn ò ní nǹkan kan tó ń sustain okó yẹn, tó ń sustain the erection. Tó máa fi thrust lẹ́ẹ̀mejì báyìí, ara wọn ti wálẹ̀, torí pé wọn ò ní nǹkan kan tó ń sustain. Lára nǹkan tó ń sustain erection ọkùnrin, lára nǹkan tí ó ń jẹ́ kí okó ọkùnrin máa le tó bá ń wọlé jáde, lára ẹ̀ ní the firmness of the glute muscle wà. Àmì lára ẹ̀ ní glute muscle wà. Lára nǹkan tó ń sustain ẹ̀, òun ni bí glute muscle ẹ bá ṣe dúró déédéé sí, torí tó bá ti wọlé, á dàbẹ́ ni pé òbò yẹn ta pampa, òbò yẹn le, ó grip okó. Fùrọ̀ wà lára nǹkan tó ń jẹ́ kóbò grip okó dáadáa. The glute muscle, ó wà lára nǹkan tó ń jẹ́ kí òbò kó rí okó grip. So tí glute muscle ẹ bá ti loose, okó ò lè kò lè grip okó. So ẹni tó ń ṣiṣẹ́ gan á máa feel wípé òun nìkan lòun ń ṣiṣẹ́, which is ọkùnrin, kò sí nǹkan tó ń peṣẹ́ fún. Ṣùgbọ́n tí glute muscle tó bá firm, kò nídìí anything, tó bá ti wọlé báyìí, the pelvic floor máa accept ẹ ni, á accept ẹ, á wà friendly. Àwọn nǹkan tó máa feel níbẹ̀, bó ṣe máa feel wall òbò, ó máa yàtọ̀ sí ẹni tí fùrọ̀ ẹ̀ ò lè grip oko, because tó bá ti wọlé, ẹ rí i pé ńgbà míì tí ọkùnrin bá wọlé, tó bá fi okó sínú òbò obìnrin, ọkùnrin tó bá rí lè mọ òbò dó dáadáa, á máa sọ fóbìnrin yẹn, tóbìnrin yẹn bá ti wà rigid jù, tí gbogbo ara ẹ̀ ṣe kinní jù, á máa sọ wípé, "O dẹ̀ relax now, o dẹ̀ relax now." Nígbà míì tó bá wọlé, tí fùrọ̀ ẹ bá dúró déédéé, tó gba pelvic floor, ẹsẹ̀ ò ní wà rigid, gbogbo àwọn ẹsẹ̀ ẹ máa wà flexible. Fùrọ̀ ẹ nìkan ló máa ṣiṣẹ́. Bí fùrọ̀ ẹ dẹ̀ ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ pẹ̀lú pelvic floor ni. Ló fi dàbẹ́ ni pé ọkùnrin mi àwọnú òbò bá máa ní yéè ṣóbò lélẹ̀, ó dẹ̀ lọ́mọ méjì ti jáde nínú eléyìí. Kò sí nǹkan kan tó wà ń bẹ̀, pelvic floor yẹn bó ṣe feel ni. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ kó feel bẹ́ẹ̀. Support tí fùrọ̀ tí glute muscle fún òun lè jẹ́ kó máa feel bẹ́ẹ̀. A máa gbọ́, "Ah, mi ìdóró òbò yìí rí o, irú òbòwé," torí gbogbo àwọn iṣan, gbogbo àwọn èkùrọ́ tó wà nínú òbò, ó máa accept, ó máa receive okó yẹn ní friendly manner. Á receive ẹ̀ pé, "Wá, káàbọ̀, bọ́ sínú ayọ̀ Ọlọ́run, ẹ̀mí gan ti ń dúró díẹ̀." Treatment tó máa fún okó tí fùrọ̀ ẹ̀ support pelvic floor nìyẹn. But okó tí ò ní support glute muscle, tó bá kọ̀ wọnú òbò, irú wọn ni ọkùnrin máa fi pé bóyá òun já express, torí glute muscle yẹn ó máa serve as a counterbalance, ó máa support pelvic floor, ó máa dúró, ó máa wà firm pẹ̀lú pelvic floor, tó yẹ pé tó bá wọlé báyìí, á dàbẹ̀ ní pé òbò yẹn, ọmọ kan ò tí ì jáde. Àwọn tẹ́ ẹ rí tí wọ́n exercise ní South Africa yẹn, wọ́n ò ṣe lásán, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ìjẹ́ yìí rí fùrọ̀ wọn kó rí yamayama? Mi ò lóò lè ṣe fùrọ̀ bọ́. Tó bá ṣe fùrọ̀, tó ò bá lọ ṣe kí pelvic floor, kí fùrọ̀ ẹ kó wà firm débi wípé tó bá wọnú pelvic floor báyìí, á accept ẹ, ó kàn ń ṣe lásán ni, ó kàn ń ṣe lásán ni. Ẹni tó bá ń dún ẹgan ò ní gbádùn ẹ, kò ní gbádùn ẹ. Á máa dàbí ni pé òun wọ express. But òbò ó lè ti bí ọmọ mẹ́rin kó bù ẹ ti fẹ̀, ṣùgbọ́n tí o bá fún, tí glute muscle ẹ bá ń support, tó bá work on your glute muscle tó ń support pelvic floor ẹ, ọkùnrin ò ní feel ẹ̀ pé ọmọ ti jáde nínú òbò ẹ, kò ní feel ẹ̀. Bó tiẹ̀ jẹ́ once in a week ló fẹ́ máa ṣe, ọkùnrin ò ní feel ẹ̀. The moment tó kó bá wọnú òbò báyìí, glute muscle yẹn ó máa fún pelvic floor ní support, ó máa raise ẹ̀ sókè. Gbogbo bó ṣe jì yẹn, á raise ẹ̀ sókè tó yẹ pé ó máa pàdé okó ní téńté. Bóyá ó wà nílẹ̀ báyìí, support glute muscle yẹn á fún ní lift, Á raise ẹ̀ sókè, ó máa pàdé okó ní téńté ni. Débi wípé ṣe ló máa dàbí pé okó tó fi sí kò tiẹ̀ rọ́nà wọbẹ̀, bẹ́ẹ̀ ni pé òbò yẹn tight ni, bó ṣe máa rí nìyẹn. Bẹ́ẹ̀ tí fùrọ̀ ẹ bá rọ̀ tó kọ̀ rí pẹ̀chẹ̀pẹ̀chẹ̀, tòrò bóyá tó bá ẹlòmíà ní fùrọ̀ tó bá dúró déédéé, tó bá ń dó ọkùnrin látòkè, tí obìnrin bá dúró déédéé, lọ wo blue film, tóbìnrin bá ń ride ẹ̀, tó ń ride ọkùnrin látòkè, ibi òkè níbi tí bèbè máa ń dúró sí níbi òkè yẹn, ẹ rí pé bẹ́ẹ̀ ló máa dàbí ẹni pé ó ń ṣẹ́ báyìí. Ibẹ̀ yẹn ló máa máa ṣẹ́ báyìí tó máa máa lọ fún ẹni tó bá mọ̀ ride, fún ẹni tí ẹ pé fùrọ̀ ẹ firm, ibẹ̀ yẹn ló máa máa ṣẹ́ gbogbo muscle yẹn. Tóbìnrin yẹn bá tún wá mọ okó yẹn dó, tó wá mú fùrọ̀ yẹn, tó bá di bẹ́ni pé ó ràn muscle, àwọn glute muscle tó wà níbi awẹ́ fùrọ̀ yẹn á wá yọ báyìí, á wá dàbẹ́ ni pé ṣìgìdì á yọ báyìí. Bọ̀ yí pé òun dóbò ń ṣe pàpàpà, ìyẹn tó bá ti ń ṣòbò tó ṣe pa pa pa, tó fùrọ̀ ẹ bá ti ṣe pù pù pù, lọ bèrè lọ́wọ́ ọkùnrin tó ń do ẹ bóyá bá kí ni nǹkan tó ń feel nínú òbò. Ó máa feel pé òbò yẹn já scale ni. Honestly, a máa feel pé òbò yẹn ti já scale. Bẹ́ẹ̀ tó bá tí glute ẹ tó wà firm, mi ní kó lè tangi bí òkúta o, kó wà firm, kó dẹ̀ ra shoot díẹ̀, tí ọkùnrin bá wọnú irú òbò yẹn, glute yẹn ti máa support pelvic floor, ó máa raise okó ọkùnrin sókè. Ọkùnrin máa feel wípé virgin lòun ń dó ni. So gbogbo àwọn fùrọ̀ alátọwọ́dá yẹn, àwọn fùrọ̀ yẹn kọ̀ wà fún àfojúrí, kó wà fún àfùrọ̀ ló ṣe ìkókó le bọ̀. Tó bá dé orí bed, kò tó o bá tẹ́yìn tó bá ṣe fùrọ̀ yẹn, tó o bá ṣe kí fùrọ̀ ẹ wà ìbí firm, gbàgbé ẹ̀, ọkùnrin ò lè feel nǹkan tó yẹ kó feel nínú òbò, torí òbò ẹ ò lè shoot out. So mo mọ nǹkan tí mò ń sọ. And tó bá ti wá ṣe, apart from inú òbò, àwọn nǹkan ó fùrọ̀ ò gbúdọ̀ smooth jù, fùrọ̀ ò gbúdọ̀ smooth jù. Àwọn nǹkan kan wà, àwọn lines kan wà tó yẹ kó jáde nígbà tí o bá ti wà aroused tán, tó yẹ kó show nídìí fùrọ̀. Àwọn lines yẹn á kọ̀ra jáde lábẹ́ skin yẹn ni. Àwọn lines yẹn, ó ní nǹkan tó ń ṣe lórí okó, ó ní nǹkan tó ń ṣe. Àwọn ọmú tí o bá ti wà aroused, bí ọmú ṣe máa shoot out, tí orí ẹ̀ máa máa pọ́n ròóròrò, ó ní nǹkan tó ń ṣe lára okó. Tó bá ń dú ẹ látẹ̀yìn tó wà aroused, àbí wọ́n jẹ òbò ẹ, àbí wọ́n ń finger ẹ, bóyá ọkùnrin rí bí idọ̀, especially ẹ̀yin tẹ́ ẹ nídọ̀, congratulations. Ẹ̀yin tẹ́ ẹ nídọ̀, mo tún congratulate yín, torí tẹ́ bá wà aroused, bí idọ̀ yẹn ṣe máa shoot, tó máa dàbí pistol, tó máa dàbí ìbọn kó fẹ́ shoot báyìí, tó ṣe máa shoot, tó máa kọ̀ síta, tẹ́ pé tó bá wà là á, tó máa dàbí ẹni pé okó kékeré báyìí. Ṣe rí bó ṣe máa ń shoot síta yẹn? Mi ì rí comment kankan. Ṣáwọn èèyàn comment ni? What's going on? Àbí kí n máa lọ ni? Mo kọ̀ rí pé àwọn èèyàn, mi ì rí comment. Mo ń bọ̀, mo ń bọ̀. Mi ì rí comment. Kí ló ṣẹlẹ̀ tí mi fi rí comment? Mi ì tiẹ̀ ríyàn encourage mi bóyá kí n máa lọ, bóyá kí n dúró. Mi ì rí comment kankan. Ṣé kí n máa lọ ní? Ẹ jẹ́ kí n máa wo comment ń bí, bí mi bá rí comment ń bí báyìí. So bí idọ́ ṣe máa ń rí tí obìnrin bá ti wà aroused tán, you saying the truth. Mi ì rí comment ni mo ṣe ń rí bíbáyìí ni. Ṣé kí n máa lọ ni? Ṣé kí n máa lọ ni? Okay. Bí idọ́ ṣe máa ń rí tí obìnrin bá wà aroused tán, bí idọ́ ṣe máa ń shoot out lásán, ó ní nǹkan tó máa ń ṣe, because tó bá wá ń dó obìnrin látẹ̀yìn, tó bá ń dóbò látẹ̀yìn, tí tó jẹ́ obìnrin tó gbádùn oko, obìnrin tó bá gbádùn oko, tó ṣàṣà ní obìnrin tó máa nídọ̀ tí ò ní gbádùn oko. Tó bá ti wá mú tán, tó ti fọwọ́ stroke idọ̀ yẹn, tẹ bá bu òbò yẹn láti iwájú, kẹ kọwọ́ bọ̀, kẹ bù bá wọn làwọn pé ẹ bu òbò màálù ni, toró máa lúte ni. Kẹ fọwọ́ bù báyìí, kẹ kọ̀ bù láti iwájú, kẹ bù báyìí. So àwọn tó nídọ̀, mo kí yín, mo congratulate yín. Àwọn tó nídọ̀, mo congratulate yín. Tóbìnrin bá nídọ̀, nígbà tó bá wà aroused tán, Tí ìdọ̀ yẹn bá shoot out báyìí, tó wá rí bóyá ó ti turn dark blue àbí dark pink àbí, I mean, àbí pink, ó ní nǹkan tó ń ṣe lára ọkùnrin. So kò ń ṣe gbogbo ẹ̀ ní artificial. Artificial da fún party, artificial da fún at a glance, "Ah, she's so beautiful, wo fùrọ̀ yẹn." But fùrọ̀ tẹ́ ẹ bá ti rí tó bá ti ṣe ṣèdí wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, kò lè help pelvic floor tó bá do. Fùrọ̀ gbúdọ̀ rọ̀ jù láti fún pelvic floor ní agbára láti shoot sókè, pàápàá àwọn tó bá ti bímọ tí pelvic floor tó ti ń weak. Fùrọ̀ yẹn láti wà firm láti lè raise ẹ̀ sókè. Fùrọ̀ ò gbúdọ̀ pẹlẹbẹ jù. Tó bá ní fùrọ̀ pẹlẹbẹ, lọ ṣe exercise kó shoot out. Jẹ́ kó shoot out, because tí ò bá pẹlẹbẹ tó kọ̀ sùn sílẹ̀, pelvic floor ẹ̀ náà máa sùn ni, ó máa sùn ni. Mi ní kó lọ ṣèdí o, torí tó bá ṣèdí, tó bá ṣe exercise kó shoot out, wàhálà ni. Tó bá ṣèdí tí ò bá firm, the same thing ni. So fùrọ̀ tẹ́ ẹ rò bóyá Ọlọ́run kọ̀ dá fùrọ̀ kò níṣẹ́ tó ń ṣe, ó níṣẹ́ tí fùrọ̀ ń ṣe. Fùrọ̀ ló máa fún ẹ ní confidence, fùrọ̀ ló máa sustain. Fùrọ̀ wà lára nǹkan tó lè jẹ́ kọ́kùnrin padà wá bá ẹ, torí tí fùrọ̀ bá firm, á help pelvic floor ẹ láti súnmọ́ sókè. Okó á lè dúró síbi tí ò jìnnà jù, síbi tí ọkùnrin ti máa gbádùn ẹ̀ débi pé àwò pé, "Ah, irú òbò wo ni mo dó yìí?" Fùrọ̀ ló ń ṣiṣẹ́ yẹn. Fùrọ̀ ló ń ṣiṣẹ́ yẹn. Fùrọ̀ ló máa ṣiṣẹ́ yẹn, ló máa wò pé, "Eh, irú òbò wo ni mo dó yìí?" Ṣe ló dàbẹ́ ni pé kò tí ì bímọ rí? Kò sí fùrọ̀ ni, torí pé fùrọ̀ yẹn ó help pelvic floor, ó counterbalance pelvic floor, ó jẹ́ kí pelvic floor lè súnmọ́ débi wípé ó assist pelvic floor láti wà in a proper position, láti lè so láti proper position tí okó máa wọ̀, tó dẹ̀ máa lè gbà, tó dẹ̀ pé ọkùnrin máa lè gbádùn ẹ̀. But tí fùrọ̀ ò bá ti assist pelvic floor, tọkùnrin bá ń do ẹ, ó lè má padà wá. It doesn't matter whether o lọ ṣe fùrọ̀. It doesn't matter pé mo máa ń rán àwọn míì tó máa ṣe fùrọ̀ táwa gbé di wọn báyìí, àwọn máa báyìí wọn kàn ló ń ṣe àwọn ilé. Èmi ti ní experience ju gbogbo eléyìí lọ. Ẹ lọ ṣe fùrọ̀, ẹ wá mú díyìn, ẹ ń gbọ̀n báyìí. Ìdí tẹ̀ ń gbọ̀n yẹn gan ló dangerous jù. Kò sí kankan tó fẹ́, kò ṣàǹfààní kankan tó fẹ́ ṣe fókó. Tí ìdí ẹ bá ready láti gba oko tó jẹ́ ìdí tó máa help oko, tó bá fọwọ́ tì báyìí, kò ní gbọ̀ngbọ̀n ranù, kò ní gbọ̀ngbọ̀n wèrè. Orí ibi tó ti máa ṣiṣẹ́ ni tó bá balance lórí oko tó fẹ́ dóbò tó fẹ́ dó oko látòkè, tó bá gárò sórí oko tán, àwọn muscle, side muscle, àwọn side muscle tó wà níbi tó máa ń gbé ilẹ̀kẹ̀ sí yẹn, àwọn ló máa shoot out. Irú wọn kò dẹ̀ kí ń rẹ̀ wọ́n, kò kí ń rẹrú obìnrin bẹ́ẹ̀, torí wọ́n mọṣẹ́ tó fẹ́ ṣe, nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ bí ìgbà tó ń squat ni wọ́n máa, ó máa shoot out, á wá balance orí oko. Ẹ wá máa rí bó ṣe ń jókòó, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Ẹ máa rí bó ṣe ń gàrò, bó ṣe ń jókòó, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ lórí oko tó ń dó bọ̀ yí pé òun dóko fùrọ̀ ẹ, ó wá yí tí oko yẹn wá ṣe pa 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 pa, ó wá yí ìtara. Ìwọ́dẹ̀ ló ń dóbò látòkè. Gbàgbé, ọkùnrin yẹn ò gbádùn ẹ̀, kò gbádùn ẹ̀, kò gbádùn ẹ̀. Tó bá ní fùrọ̀ tó dúró re, tó ní fùrọ̀ tó firm, tó bá ń dó ọkùnrin látòkè, tó bá fẹ́ ride ẹ̀ pé kò kọ̀ jókòó lórí ẹ̀, kó má jẹ́ pé bóyá o gárò, o jókòó lórí ẹ̀ yí pé o kàn ń ṣe kí ni mo máa ti ń pe kinní yìí o, tó kàn ń ṣe jẹ́ pé òun fi o jókòó lórí ẹ̀, ó ń rò ó mọ, ó ń rò ó mọ, ó ń rò rock, ipò kan rock and roll ọkùnrin lásán in tó máa torí fùrọ̀ ẹ tó le, àmì torí fùrọ̀ ẹ tó wà firm, ipò kan rock and roll lásán, iṣẹ́ tí ọkùnrin máa gbọ́ nínú ọpọlọ ẹ̀ á dàbẹ́ ni wípé wọ́n to granite sínú ọpọlọ ẹ̀ tó ń kọ lórí ni, because bó ṣe ń rock and roll yẹn, ibi tó máa kàn ní pelvic floor, nǹkan tó máa kàn ní inú, nítorí pé fùrọ̀ ẹ tó firm ti support inú òbò ẹ, ó dẹ̀ wá ń rock and roll. Ẹ̀mí ọkùnrin yẹn tí ò bá ṣọ́ra, ó lè tibẹ̀ ya wèrè, because òun rock and roll. Ṣé mo pé rock and roll, ó yẹ kí ẹ fẹ́ pé ẹni tó ti bímọ kó okó yẹn já wọnú, kò ní já wọnú o, nítorí the firmness of the fùrọ̀, of the glute muscle, ó máa fún, ó máa counterbalance your pelvic muscle. So bó ṣe rock and roll yẹn, okó yẹn ò jìnnà. Ìwọ ló fi ipò jókòó ibi tó yẹ kó dúró sí, ibi.
Tó yẹ kó rìn, kó pa, kó rìn gbà, kó rìn, kó lọ jì sínú pelvic floor yẹn ti di, nítorí fùrọ̀ tó fẹ́ mo ti fún, ó ti fún pelvic floor ní support. So pelvic floor yẹn ti súnmọ́ orí ẹ̀ ló wà, orí létéńté òbò ló wà, orí létéńté òbò, orí téńté òbò ló wà. Bó ṣe rock and roll yẹn, wàá máa gbọ́. Wọn ò bí ẹ dá tí fùrọ̀ ẹ bá firm, wọn ò bí ẹ dá tí fùrọ̀ ẹ bá firm kó rock and roll láàrin ìṣẹ́jú 2 kọkùnrin má come. Tí glutes muscle ẹ tó bá ṣiṣẹ́ dáadáa, tó dúró re, tó ń counterbalance pelvic muscle ẹ, wọn ò bí da tó bá rock ẹ láàrin ìṣẹ́jú 2 kó lọ lo, kó bá wù kó lo ṣé aphrodisiac náà ń pè, wọn ò bí da kó má come. Ó máa sọ fún ẹ pé "Stand up, stand up, I want to come" ni. Kò tó bẹ́ẹ̀ bó ṣe jókòó le, nítorí wípé kò pelvic floor yẹn ò jẹ́ kó sọjá sọ̀hún ibi tó wà létéńté òbò níbi tó wà ní. Wàá wá máa gbọ́, á máa tó bá wá ní pé wá kò sí bó ṣe lè wet tó, tí glute muscle ẹ bá dúró déédéé, tó bá balance sórí okó gan, tó ń lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀ báyìí, tó jókòó lé orí okó, bóyá wọ̀ ló ń do tó kàn ń lọ báyìí, tó ń lọ báyìí, tó ń bọ̀, bó ṣe ń jáde gan, á máa dàbẹ́ ni pé ọ̀fà ọ̀fà inú òbò ń fa okó yẹn, kò fẹ́ jẹ́ kó jáde. Á máa fà á lọ báyìí, á máa fà á bọ̀ ni. Glutes ẹ ló ń ṣiṣẹ́. But torí ẹ̀yin ọ̀dọ́ ìwé tẹ́ fi kò sí nǹkan kan nínú fùrọ̀ yẹn. After tó bá ṣe fùrọ̀ yẹn, tí wọ́n bá ṣe exercise kó wà firm, àwọn fùrọ̀ jàgbàjàgbà tẹ́ ẹ̀ ń rí yẹn, àkóbá ni fún okó. Ọkùnrin tó bá dó wọn láì jẹ́ pé ó firm kò lè gbádùn òbò wọn, torí wípé wọn ò ní support kankan tó fún pelvic floor, except bọ̀bọ̀ tó ń ṣe exercise yẹn, bọ̀bọ̀ South Africa yẹn. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ ráwọn àwọn obìnrin yẹn, tẹ bá dó irú àwọn obìnrin onífùrọ̀ yẹn, ẹ wọ́n bá ní kẹ wípé kọ́ mú ikú dání kẹ dó wọn, ẹ ní ẹ fẹ́ dó wọn kẹ kú. Honestly, tẹ bá dó wọn, tí ọkùnrin bá dó àwọn obìnrin oní exercise onífùrọ̀ yẹn lẹ́ẹ̀kan, ò ní dóbò mí mọ́. Bí fùrọ̀ wọn ṣe pín yẹn, bẹ́ẹ̀ ni ojú inú òbò wọn máa tó bá wá tó ṣe pé tó bá dó wọn, tó bá firm fùrọ̀ yẹn, bóyá wọ́n wá tight fùrọ̀ mọ́ okó ẹ, á dàbí ìgbà tó fi ìka sínú ìwo fùrọ̀ ìjàpá ni. Ẹ̀wọ̀n pé tẹni tó bá ti fi ìka sínú ìwo fùrọ̀ ìjàpá, ibẹ̀ ni ìka ẹ máa ré mọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún tó bá lọ pàdé. Babájídé Tèmítọ́pẹ́, ṣé wọ́n ló máa sọ nǹkan tí mo fẹ́ sọ fún mi ni? So bẹ́ẹ̀ ló ṣe máa rí tó bá lọ pàdé àwọn onífùrọ̀ tí wọ́n scatter sẹ́yọ kọ̀ọ̀kan, and you can, tó bá ti train ara ẹ débẹ̀, wàá rí pé fùrọ̀ ẹ máa dá dúró. Ara ẹ ni fùrọ̀ ẹ máa dá dúró. Tó bá lọ pàdé àwọn obìnrin tí fùrọ̀ wọn dá dúró bẹ́ẹ̀ yẹn, tó bá gárò sórí okó ẹ, tó bá dúró sórí okó ẹ, tó bá wá tight muscle pé òun dó wọn lásán, wọn tight muscle, tó bá wù ẹ́ kẹ́ lọ ṣe wedding yín ní agbede méjì ayé àti ọ̀run, tí ọkọ ẹ bá bọ́ sọ́wọ́ irú wọn, á máa parọ́ nínú ilé. Àwọn wèrè kan lè ní is it all about sex? Á parọ́ nínú ilé. Àwọn òbò kan wà tí wọ́n àwọn fùrọ̀ ṣe rí ojú òbò, ojú òbò nígbà míì it's not as important as nǹkan tó gbé sẹ́yìn bó ṣe lè lò ó, torí tó bá fokó sóbò, tó o bá lè fi fùrọ̀ ẹ control kó tó wà nínú òbò ẹ, kò make sense, I'm telling you. But tó bá fokó sóbò, tí irú àwọn tó lọ jẹ́ irú fùrọ̀ àwọn tí ọ̀bọ yẹn máa ń train ẹ, mi ò fẹ́ mọ̀ bóyá pop ló so yín pọ̀ yín matrimony, á sì parọ́ fún ẹ. Àṣírí ni mo sọ fún ẹ, á sì parọ́ fún ẹ, nítorí the feel kò sọ́kùnrin tó máa dó irú òbò, irú fùrọ̀ bẹ́ẹ̀ yẹn, tó ní control over pelvic floor, over òbò, tí ò ní fẹ́ padà lọ. It's not about àwọn fùrọ̀ jágbajàgba ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ tẹ́ ẹ̀ ń rí yẹn. O máa ṣe afem. Ìwọ tó dẹ̀ ní ìdí tó lọ márì, tó nídìí pẹlẹbẹ, lọ máa ṣe exercise láti jẹ́ kí glutes muscle ẹ kó wà kó strong. Tí má ní strong, mi ò mí pé mo mí pé tó bá ní kéèyàn lọ ṣe cardio exercise so a lè sustain breath ẹ nígbà míì, nǹkan kan kan tí mo mean nìyẹn. Mi mí pé kó strong, kó le bí òkúta. Lọ ṣe exercise. Ìwọ tó o bá ní fùrọ̀ tó rí pẹlẹbẹ paraparapara, lọ ṣe exercise kó tiẹ̀ shoot out díẹ̀ so that a lè máa control okó, A lè counterbalance pelvic floor ẹ, pelvic floor á lè control ẹ tó bá ti ń dó ẹ. So for people saying Yinka, link me up, there's gonna be tó bá ní interest nínú matchmaking tí mo fẹ́ ṣe, mama ṣe from state to state ni. I'm gonna do it ní state to my sorry, mo máa ṣe ní London ní very soon. It's an open relationship. It's not for those of you tẹ́ fẹ́ ṣe coded àbí tẹ́ ti níyàwó àbí tẹ́ ti lọ́kọ. It's for people that want long time relationship, long time affairs, àwọn tó fẹ́ ní relationship proper proper. So it's something that we have seen àti rí rí, but mo kàn fẹ́ ṣe nílùú yìí náà ni. It's an open relationship, but it's going to be coded as well. So tó bá ní interest, lọ́kùnrin lóbìnrin, àwọn èèyàn ti ń pè mí, wọ́n ti ń fi orúkọ lẹ̀. Tí wọ́n bá ti rí 10 10, then I'll give you the location tẹ́ fi máa meet ara yín, máa fún yín ní dress code and everything tẹ́ fi máa meet ara yín, and I'll be there, they will be there. Gbogbo wa àjọmọ̀ṣepọ̀ ní London ni o. Pè mí sórí +44 7404851234. Ẹ má dẹ̀ gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ẹ pè Danabit sórí +234 7044433316, àbí kẹ́ pè mí náà sórí +44 7404851234 fún relationship, fún matchmaking. It's gonna be an open one, but an open one in a very decent environment, a very secretive environment. Is and tí máa ní open one pé ẹ máa ríra yín, ẹ máa bára yín sọ̀rọ̀, àjọ máa jókòó, àjọ máa jẹ, àjọ máa sọ̀rọ̀. So it's gonna be like that. Tó bá ní interest, please call me on +44 74048510. Drop a voice note or a message. Tí n bá necessary pé kí n tó bá tó time tí mo fẹ́ pick, because mo léèyàn tó pọ̀, I will reach out to you myself and I would talk to you. So mi ìfẹ́ jẹ́ kétò ìpẹ́ rárá. Ẹ jẹ́ kí n filẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ ṣé ìdí ṣíṣe ò dáa. Mi ní ìdí ṣíṣe ò dáa, but ìdí ṣíṣe kò mí pé bóyá o lè sustain oko, kò dẹ̀ mí pé ọkùnrin lè do ẹ kó gbádùn. Ìdí ṣíṣe tí fùrù ẹ ò bá wà firm, ìdí ṣíṣe tí fùrù ẹ bá wà short, ìdí ṣíṣe tí fùrù ẹ ò bá wà prepared kó ní confidence láti gba oko, tí fùrù ẹ ò bá serve as a counterbalance fún pelvic floor ẹ, gbàgbé ẹ. Ọkùnrin tó ń dú ẹ ń fìyà jẹra ẹ ni. Ẹ ká sùn.